الله والصلاة والسلام على رسول الله. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. السلام عليكم ورحمة الله وبركاته. A kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa sí ètò eléyìí, èyí tí ń jẹ́ ẹ́písòdì ẹlẹ́ẹ̀kẹrin. Abẹ́lọ́run subhanahu wa ta'ala kí ó mọ́ sáà ṣe gbogbo ìta ń gbọ́ yìí náà kó fi sínú mizanu hasanati gbogbo wa, inú òṣùwọ̀n iṣẹ́ dáadáa wa. So níbi ẹ́písòdì tó ṣáájú, a sọ̀rọ̀ nípa àfáà wa Dhul-Qarnayn. So ọ̀rọ̀ wọn náà ni a sì tún mẹ́nu lé níbi ẹ́písòdì eléyìí, lẹ́bi pé ọ̀rọ̀ wọn ó pọ̀ dáadáa. So tọ́lọ́wọ́n ọba yẹ́rì pé nínú Suratul Kahf, ọlọ́wọ́n ọba náà sọ̀rọ̀ nípa àfáà náà dáadáa. Ó sọ̀rọ̀ bí wọ́n ṣe lọ ibi magribu shamsi, náà fi dé mashriku shamsi, ibi tí wọ́n tún fi lọ bẹ́yìn sàdé. So nǹkan ń jẹ́ mashriku shams, òun ni ibi tó òrùn ti ń yọ, wà magribu shams, ibi tó òrùn ti ń wọ̀. Bẹ́yìn sùdẹ́yìnì, àfáà tó ń rìnrìn rìn, wọ́n tún débi tí ọ̀nà ti pàdé pọ̀. Ẹ̀rí tí wọ́n bá ní èèyàn rìnrìn rìn láyé, èèyàn fi wá pàdé, oyún àrìn débi tọ́nà ti pín, àyíbi tọ́nà ti pàdé pọ̀. Àfáà wa Dhul-Qarnayn ni. So a sì jóyè wa pé nǹkan tó jẹ́ ká pè wọ́n ní Dhul-Qarnayn náà nìyẹn, kì í ṣe pé bóyá wọ́n ní ìwo méjì ní òótọ́. So bákan náà, a máa sọ̀rọ̀ nínú àwọn tí tá bá fẹ́ sọ̀rọ̀, a ti sọ̀rọ̀ àfáà wa Dhul-Qarnayn, ó kọ wọn àwọn ọlá díẹ̀ díẹ̀ tọ́lọ́wọ́n nínú àwọn díẹ̀ díẹ̀ nínú ọlá tọ́lọ́wọ́n ọba dá wọn, àsọ torí pé ọlá tọ́lọ́wọ́n ọba dá wọn pọ̀ gan-an. So níbi eléyìí inú nǹkan táwa fi wá bóyá òun náà láfi round up ọ̀rọ̀ wọn, òun náà ní ká sọ̀rọ̀ nípa àwọn kan nínú àwọn tí wọ́n iṣẹ́ padà pa wọ́n pọ̀ mọ́ àfáà wa Dhul-Qarnayn. Àwọn náà Kùránì náà máa ó dìídì ó dákọ̀ àwọn náà, àwọn náà láti ń pè ní Ya'juj wa Ma'juj. Nígbà tí àfáà wa tí wọ́n lọ, àfáà wa Dhul-Qarnayn, ìgbà tí wọ́n lọ Maghrib Shams, ó ní nǹkan tí wọ́n ṣe níbẹ̀ yẹn. Nígbà tí wọ́n lọ Mashriqu Shams, ó ní nǹkan tí wọ́n ṣe níbẹ̀. Ìgbà tí wọ́n wá dé Bayna Sudaini, láàrin odi méjì, láàrin odi méjì, nǹkan tí ń jẹ́ odi, àwa tá a bá ti gbọ́ Yorùbá àti mọ̀ òun náà ní bí fence àbí bí àpáta méjì. Òkè wọ́n nígbà tí wọ́n débẹ̀, wọ́n bá wọn kan la yakaduna yafqahuna qawla. Àwọn yẹn nínú rìwáyà mi àbínú kìrọ́yà mi, la yakaduna yufqihuna qawla, wọn ò lè sọ̀rọ̀ kó yéèyàn. La yakaduna yafqahuna qawla, wọn ò gbọ́rọ̀, wọn ò fẹ́ gbọ́rọ̀. Ẹ mọ̀ pé àwọn èèyàn náà lè ti ní experience bẹ́ẹ̀ tó bára rẹ ní situation tó yẹ pé wọ́n máa gbà, bó ni màá ṣe communicate pẹ̀lú àwọn ẹni yìí, bó mo ṣe fẹ́ bá àwọn ẹni yìí sọ̀rọ̀. Wọ́n ní irú bẹ́ẹ̀ náà ṣẹlẹ̀ sáfà. Ó débẹ̀ wá wò pé ó bá àwọn kan la yakaduna yafqahuna qawla, wọn ò fẹ́ lè gbọ́rọ̀ yé. Ẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, wọn ò ní gbọ́ yé. Àbí la yakaduna yufqihuna qawla, wọn ò lè sọ̀rọ̀ kó yéèyàn. Àwọn nẹ́sà padà á bẹ̀ àfà lọ́wọ́ ẹ̀, wọ́n padà wọ́n ra wẹ́ẹ̀bẹ̀ sáfà pé àwọn kan bẹ tí wọ́n ń dà wá láàmú nílùú wa, àwọn náà ni wọ́n ń jẹ́ Yàjújà wà Màjúj, pé inna Yàjújà wà Màjújà mufsiduna fil ard. Àwọn Yàjújà àti Màjújù o, wọ́n ń balẹ̀ jẹ́. So wọ́n sà wá fi wá ni wọ́n fi wá gbé request yẹn síwájú àfà, ìbéèrè yẹn wọ́n gbé síwájú àfà. Fún eléyìí, a jẹ́ pé ẹ jẹ́ ká sọ̀rọ̀ níwọ̀nba díẹ̀ nípa àwọn Yàjúj àti Màjúj àti àjọṣepọ̀ tí ń bẹ láàrin wọn àti Dhul-Qarnayn, àti àjọṣepọ̀ tí ń bẹ láàrin àwọn Yàjúj wa Màjúj yẹn àti àwọn tá à ń pè ní Turk, èyí wọn tá a lè pè ní bóyá àwọn Turkish nísìn, àwọn ará Turkey. Wọ́n ní àfáà wa At-Tabari, àfáà aládìsí onítafsírí àgbà, àfáà tó ṣe tíra tí wọ́n ṣe Kùránì àbí tafsiri At-Tabari tó gbajúmọ̀ pẹ̀lú tafsiri At-Tabari, Ibn Jarir At-Tabari, àfáà jọ yà pé Yàjújù àti Màjújù wọ́n láwọn méjèèjì wọn ummatani, ummatani, ìjọ méjì ni wọ́n. Bìmánà pé Yàjúj ìjọ kan nu, Màjúj ìjọ kan nu. So wọ́n á jọ wà nígbà kan náà tó yẹ pé ìbàjẹ́ làwọn méjì ń ṣe. Min wara'i Asad, tí wọ́n sé wọn mẹ́yìn ìlú nígbà tí Dhul-Qarnaini tí tó bá wọn, àwọn tá a ní ó bá níbi tí ọ̀nà ti pín, tọ́nà ti pín sí méjì, àbí níbi tí odi méjì ti pàdé nù, àbí tọ́nà ti pàdé nì, ókè, níbi tọ́nà ti pàdé tó ti dá sí méjì nì, wọ́n á ní àfa nígbà tí wọ́n submit request wọn fáfá wa Dhul-Qarnayn, ó padà bá wọn mọ odi kan. So odi yẹn ló wá sé àwọn Dhul-Qarnayn àbí àwọn Yàjúj wa Màjúj afwan, odi yẹn ló sé wọn mọ́ ẹ̀yìn ìlú. So làfáà Tabari fi ní pé àwọn Yàjúj àti Màjúj ó ní ìran méjì, ìjọ méjì ni wọ́n tí wọ́n wà lẹ́yìn odi. Ok, ọ̀rọ̀ kan nìyẹn. Àmọ́ àfáà Ibn Abbas radiyallahu anhuma, Ọlọ́run kó bá yọ́nú sáfà Ibn Abbas, àwọn jẹ́ yíwa pé Yàjúj rajulun, wọ́n lọ́kùnrin kan ní jẹ́ bẹ́ẹ̀, ó kọ ọkùnrin kan ní jẹ́ Yàjúj. Màjújù náà rajulun, wọ́n lọ́kùnrin kan ní jẹ́ bẹ́ẹ̀ náà. Etiquette a jẹ́ pé a ti ní opinion méjì, bí yẹn ṣe máa ń kó ìmọ̀ ẹjọ́ náà nìyẹn. Tó bá ti wọ́n pé ókè wà ní níbi ọ̀rọ̀ yìí o, a níbi opinion méjì, a níbi opinion mẹ́ta, mẹ́rin, àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So báyìí nísìn, pẹ̀lú ẹnu rìpọ́ọ̀tù díẹ̀ tí mo rà mú wáyìí, a máa sọ fún wa pé àfáà kan lápèjúwe, àfáà Ibn Jarir Tabari, àwọn ní pé ìjọ méjì ní ń jẹ́ Yàjúj àti Màjúj. Àfáà Ibn Abbas pẹ̀lú pé wọn láwọn kọ́kọ́ dámà, àwọn ní ọkùnrin kan ní jẹ́ Yàjúj, ọkùnrin mìíràn ní tún jẹ́ Màjúj. Mo bá ti rí báyẹn. Ok, nígbà tá a wá mọ̀ wọ́n, tá a ti mọ̀ pé àwọn báyìí, nínú àwọn nǹkan táwọn àfáà tí wọ́n tún máa ń jẹ́, tí wọ́n máa fi rin rẹ̀ fún wa, òun ni pé àwọn yìí ó wọ́n ní nínú àwọn àrọ́mọdọ́mọ ànábì Ádámà náà ni alayhi salam. Torí pé àwọn ọ̀rọ̀ àgbélẹ̀rọ kan ń bẹ tí wọ́n ní pé Ọlọ́run bá kàn dá wọn, wọ́n èé ṣe ọmọ ànábì Ádámà, wọ́n èé ṣe èèyàn, wọ́n èé ṣe kíní kan. No, èyí tí a fi tí ó rinlẹ̀ nínú ọ̀rọ̀ tó yẹ pa lè rí ẹ̀rí fún nínú àdìsá ànábì sallallahu alaihi wasallam, òun ni pé inú ọmọ ànábì Adam náà ni wọ́n, wọ́n ṣe màláíkà, wọ́n ṣe àlìjànnú, èèyàn náà ni wọ́n. So a tún fi pọ́ìntì eléyìí náà rinlẹ̀. Nínú àwọn pọ́ìntì tátún máa fi rinlẹ̀, òun náà ni wípé ẹ̀rí àhàdíìsì oríṣiríṣi ló wà nípa àti Yàjúj àti Màjúj. Ẹsẹ̀ mọ́jáàtì lọ́bẹ̀ yẹn. Ok, ẹ jẹ́ ká sọ pé wọ́ọ̀dù Yàjúj wà Màjúj, ọ̀nà méjì ni a lè gbà pé a lè pè ní Yàjúj pẹ̀lú Hamza wà Màjúj pẹ̀lú Hamza, bí mo ṣe pè yìí, bẹ́ẹ̀ ṣe ń gbọ́ yìí, Yàjúj Màjúj. A dẹ̀ tún lè pè ní Yàjúj Màjúj. A lè pè pẹ̀lú Hamza tí ó wà ní sukun, Hamza sáàkìná. A dẹ̀ lè pè pẹ̀lú Alif Madi tí ó máa jẹ́ Yàjúj Májúj. So bí mo ṣe ń sọ yìí, àwọn tí wọ́n bá ní ìnáyà, tí wọ́n bá mọ̀ nípa ìmọ̀ kẹrọ̀át, wọ́n ti máa mírí báyìí pé yes, àfáà yìí wọ́n ti máa rántí pé wà Yájújà Májújà mizil kulla nasiran. Bí àfáà wa Alimamu Shatibi bó sọnù pé wà Yájújà Májújà mizil kulla nasiran. So pé Asim, Alimamu Asim, tó jẹ́ pé àtọ̀dọ̀ wọn iná ni Ìmáàmù Shu'ba àti Ìmáàmù Hafs ni wọ́n ti gba ẹgbà wá, tí wọ́n ti ṣe riwaya. So Ìmáàmù Asim bí rọ́wì yẹ́yì Shu'ba wa Hafsin, so àwọn ni wọ́n máa ń pè ní Ya'juj Ma'juj. So ní ọ̀nà méjèèjì tí ó ti wá nínú Al-Qur'an al-Karim, so àwọn máa ń fi Hamza pé àwọn gbogbo àwọn kùrọ̀ tó kù Ya'juj Ma'juj. So àwọn afáàjọ ya pé lóga méjèèjì méjèèjì náà ló lọ. A lè pè wọ́n ní Ya'juj Ma'juj, a sì tún lè pè wọ́n ní Ya'juj Ma'juj. Fahuma lughatan, fahuma lughatan. So gbólóhùn ọ̀nà méjì náà ni a lè gbà pè wọ́n. So bákan náà, ẹ̀rí Ọlọ́run ọba nígbà tọ́lọ́run ọba fẹ́ sọ̀rọ̀ nípa wọn, nígbà tó ní Dhul-Qarnaini ó débi bayna saddaini, ó bá àwọn àjọ kan bẹ́ẹ̀, la yakaduna yafqahuna qawla. Nǹkan náà kọ́ sọ ni pé inna Ya'juja Ma'juja mufsiduna fil ard, àti Yàjújù àti Màjújù, ó ní òbílẹ̀jẹ́ ni wọ́n, wọ́n ń balẹ̀ jẹ́. Nígbà táwọn àfáà tí wọ́n fẹ́ sọ̀rọ̀ nípa ìbalẹ̀ jẹ́ wọn, àwọn àfáà kan jẹ́ yá pé nǹkan tí wọ́n gbà lérò pẹ̀lú pé mufsiduna fil ardi ni pé wọ́n máa ń jẹ́yàn.
Ay annahum kanu yakuluna nas, wọ́n ní máa ń jẹ àwọn èèyàn tí wọ́n bá rí èèyàn báyìí, wọ́n sì jẹ, wọ́n jẹ ní tútù. Ẹ̀rí àwọn Yorùbá jọ ohun tí wọ́n fẹ́ bọ́ máa ń pé ìjẹun tútù ni, ìyẹn jẹ́ èèyàn tútù. Tó tí wọ́n bá ti jẹ èèyàn tútù, ìyẹn náà ti di mufsiduna ardi nìyẹn, ìwọ́n náà ti balẹ̀ jẹ́nu. Ó sì wá jẹ́ èèyàn tútù ìgbà tí yẹn ṣe kòkò, nígbà tí yẹn ṣe lion, tí yẹn ṣe kìnìún. So àwọn kan lọ síbẹ̀. Àwọn míì jẹ́ yára pé no, mufsiduna fil ardi ay annahum sayufsiduna fil ardi, wọ́n ó padà balẹ̀ jẹ́. Àwọn tí ń kẹ́fín pé àwọn Yájújà Májújà yìí wọ́n ti ń ṣe àwọn ìgbésẹ̀ kan táwọn fi ń rí i pé sayufsiduna fil ard, wọ́n padà balẹ̀ jẹ́. Àwọn àfa kan nínú àwọn mufassirin wọ́n sọ bẹ́ẹ̀ pé ìtumọ̀ mufsiduna fil ard kì í ṣe pé wọ́n ti ń ba wọn ètí máa balẹ̀ jẹ́, àmọ́ wọ́n padà máa ba ilẹ̀ jẹ́. Ó kí àfáwà Ibn al-Jawzi rahimahullah nínú tafsiri wọn, àwọn nígbà tí wọ́n fẹ́ sọ̀rọ̀ inna Yájújà Májújà mufsiduna fil ardi yìí, wọ́n wá mẹ́ńṣàn ọ̀rọ̀ mẹ́rin fáwọn àfáà táwọn àfáà sọ lọ́lọ́kan òjọ̀kan, ọ̀rọ̀ mẹ́rin. Ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ táàfin mọ́, wọ́n fẹ́ túmọ̀ mufsiduna fil ardi fún wa ni o, pé wọ́n ń balẹ̀ jẹ́. Wọ́n á ní ọ̀rọ̀ alákọ̀ọ́kọ́ òun ni pé wọ́n máa ń ṣe fi'ila qawmi Lut, annahum kanu yaf'aluna fi'ila qawmi Lut, pé nǹkan táwọn ìjọ Lúùtù tí wọ́n máa ń ṣe òun náà làwọn náà máa ń ṣe. Kí ni nǹkan táwọn ìjọ Lúùtù máa ń ṣe? Alákọ̀ọ́kọ́ náà, Lut fáwọn tá a bá mà, ọ̀kan nínú àwọn ànábì Ọlọ́run ọba ni, tọ́lọ́run ọba ránṣẹ́ sáwọn ìjọ tiẹ̀. Àwọn ìjọ rẹ̀ nì, àwọn ọmọ máa ń hùwà bàjẹ́ kan. Ìwà bàjẹ́ wo ni? Òun ni kórìí jọ̀bọ. Òun làwọn Yorùbá máa ń pè ní kórìí jọ̀bọ. Kọkùnrin máa bá ọkùnrin ṣe nǹkan tó yẹ kí ẹ máa bóbìnrin ṣe. Àní fi gbogbo ẹnu pé gbogbo wa náà ó ti yíra báwọn. Nǹkan tó yẹ kọkùnrin máa bóbìnrin ṣe, kọkùnrin máa bọ́kùnrin ṣe. So òun ni wọ́n ń pè ní fíìlú qawmi Lut, iṣẹ́ táwọn ìjọ Lúùtù ń ṣe. Àwọn àfáà kan lọ sí pé nǹkan tí mufsiduna fil ardi ay annahum kanu yaf'aluna fi'la qawmi Lut, pé nǹkan táwọn ìjọ Lúùtù máa ń ṣe làwọn náà ń ṣe. Wọ́n láfà tó sọ òun náà ní àfáà Wahab bin Munabbih. Ẹ̀rí lẹ́ẹ̀kan nígbà tí ń sọ̀rọ̀ àfáà Wahab bin Munabbih, mo nípa àfáà ní contribution tó pọ̀ nínú tafsir, tó yẹ pé àwọn alú tafsir wọ́n sábà máa mention àfáà wa. Ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì nínú àwọn rìpọ́ọ̀tì mẹ́rin tí Ìmáàmù Ibn al-Jawzi tí wọ́n rìpọ́ọ̀tì, òun ni pé wọ́n ní wọ́n máa ń jẹ́ èèyàn. Wọ́n ní mufsiduna fil ard ayé pé wọ́n máa ń jẹ èèyàn. So ẹni tó sọ eléyìí òun làfáà wa Sa'id bun Abdulaziz, Sa'id bun Abdulaziz. Ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n sọ nínú ọ̀rọ̀ tí ó máa jẹ́ ìtumọ̀ mufsiduna fil ard, òun ni pé wọ́n ní àwọn tí wọ́n ké gbàǹjarè wọn ni tí wọ́n fẹjọ́ wọn sùn Dhul-Qarnaini, wọ́n ní àwọn Yájújà Májújà wọ́n máa ń jáde, wọ́n máa ń lọ ní ìlú wọn, ẹ̀yìn ìlú ni wọ́n wà, wọ́n wá wọnú ìlú, wọ́n wọnú ìlú lọ bá àwọn tọ̀hún. Tó bá ti di àsìkò àrọ̀bí, àsìkò òjò, gbogbo nǹkan tó bá jẹ́ green, ẹ mọ̀ pé nínú òjò nǹkan tí a máa fọkàn sí náà ni pé gbogbo nǹkan yóò máa tutù, gbogbo ewé òrùwé, àwọn èso yóò so, gbogbo irúgbìn ó rúgbìn, gbogbo ó ṣe. Wọn ni wọn ò ní fi gbogbo nǹkan tó bá tí wọ́n rí pé àwọn kinní ọ̀hún ó ti yọ, ó ti yọ, ó ti yọ, gbogbo ẹ̀ ni wọ́n palẹ̀ mọ́ pátápátá. Ara mufsiduna fil ardi no. Wọ́n ní la yada'una shay'an akhdara illa akaluhu. Wọn ò ní fojú kan kankan báyìí kan báyìí pé ah, pineapple rè jíjẹ ni, ah, mango rè mímu ni, ah, ọsàn rè kíká ni, ah, ọ̀gẹ̀dẹ̀ rè lílá ni, gbogbo nǹkan pé la yada'una shay'an akhdara illa akaluhu. Wọn ò ní fi kankan lẹ̀ tí ó jẹ́ nǹkan green tí wọ́n gbá, ah, kíní yìí ó mọ̀ so dáadáa, wọ́n jẹ ni. Wàlá yábìsà, nǹkan tí ò bá tó, nǹkan tó bá ti tún wá gbẹ kí àwọn pé ah, igi eléyìí ti gbẹ, kí lẹ́yìn tó fi ṣe, illa tamaluhu ila ardihim. Nǹkan tó bá tún wá gbẹ gan, wọn ò tún ní filẹ̀ kí wọ́n wò pé àkíní yìí ti gbẹ, igi yìí ti gbẹ, ẹ filẹ̀, kò ní wúlò mọ́, wọ́n gbé lọ lú wọn, wọ́n gbé lọ ẹ̀yìn ìlú tí wọ́n ń gbé. Àwọn kan tú bẹ́ẹ̀ pé ìtumọ̀ mufsiduna fil ardi nìyẹn. Àfáà tó sọ eléyìí òun ni Ibn Sa'ib, Qalahu Ibn Sa'ib, ọ̀kan nínú àwọn àfáà ní tafsiri ńláńlá nínú àwọn àgbà náà ni. So àfáà ló sọ bẹ́ẹ̀ pé tán bá ti jáde lọ ní ìlú, gbogbo nǹkan tán bá ti rí wọn sáà ní fi nǹkan kan lẹ̀. Bó jẹ́ tuntun tí nǹkan wọn tó jẹ́ èso tó so dáadáa wọ́n jẹ́, bó bá jẹ́ nǹkan tí ò tún rúwé dáadáa náà wọ́n kà wọ́n gbé lọ lú wọn. Ẹlẹ́ẹ̀kẹrin nínú ọ̀rọ̀ nínú àwọn rìpọ́ọ̀tù tí àfáwà Ibn al-Jawzi tí wọ́n mú wá nípa ìtumọ̀ mufsiduna fil ard, wọ́n jẹ́ yà pé annahum kanu yaqtuluna an-nas, wọ́n máa ń pààyàn. Gbogbo ẹni tí wọ́n ti rí báyìí tó bá sà ti sí lára wọn, yaqtuluna an-nas, wọ́n máa ń pààyàn ni. Wọ́n ti pé lágbájá yìí, ẹ rí i pé ìmọ̀ ń ṣẹlẹ̀ láwọn bòmíì náà tí wọ́n bá lọ bòmíì, tí bóyá tí wọ́n bá ṣàkíyèsí pé lágbájá yìí stranger, àlejò ni, àjòjì lẹ́nu yìí. So wọ́n ti train àwọn ajá mi gan tó yẹ pé tó bá rí ẹni tí ojú tí ò rí rí yóò máa gbó, ẹ̀hẹ́n, pé láti fi fò àwọn èèyàn lára, ẹ̀hẹ́n. So báwọn àwọn míì náà ní láwọn tí wọ́n jẹ́ oníṣẹ́ ibi náà, bó bá ti débi tí tó bá ti rìn fẹ́lẹ́fẹ́lẹ́ débi tí ò bá yẹ kó rìn dé, tí wọ́n sì rí i pé kò sẹ́ni tí ó yàní wàláwàlá àtúkà, ẹ̀hẹ́n, tí ò sẹ́ni kan tí wọ́n máa wò pé àti ìbá sọlá lágbájá ẹtíkẹ́ẹ̀tì bí àwọn ìjọ anábì Shuaib pé wà láwọ́láwọ́ àtúkà láàrọ̀ jámúnágà, tí ẹ bá sọ láwọn ìjọ ọ̀yà àbájú ọlọ́kọ̀. So tí ò sí tí wọ́n bá ti pẹ́ nìyí ò léèyàn kan tá ní ó máa béèrè rẹ̀, àwọn míì náà máa ń ṣe bẹ́ẹ̀. So irú rẹ̀ náà nírú àwọn Yàjúj wa Màjújù yìí, wọ́n ní pé kánú yaqtuluna an-nas, wọ́n máa ń pa àwọn èèyàn. Àfáà tó so léyìí òun náà ni àfáà wa Muqatil, opinion tí wọ́n nìyẹn pé ìtumọ̀ mufsiduna fil ard òun ni pé ayé annahum kanu yaqtuluna an-nas, pé wọ́n máa ń pa àwọn èèyàn. So àfáà wa Dhul-Qarnayn, àfáà wa lọ́lọ́run bá wá lò ní sábàbí láti fi dẹ́kun ìwà bàjẹ́ wọn. Ẹ̀rí ibi tí wọ́n ti alákọ̀ wọn ni a ti mọ àwọn Yàjúj wa Màjúj, a dẹ̀ ti mọ̀ pé inú àwọn àrọ́mọdọ́mọ Bani Adam ni wọ́n. Kódà wọ́n tún tọ̀ pé àrọ́mọdọ́mọ Yafith búnú Nuh. Ẹ mọ̀ pé ànábì Nuh náà bí àwọn ọmọ, ó bí Sam, ó bí Yafith. Nínú àwọn àrọ́mọdọ́mọ Yafith òun náà ni àwọn Yàjújù Màjújù yìí wà. Alákọ̀ wọn, nǹkan tó sọ àwọn àti Dhul-Qarnayn pọ̀ òun náà láti wá sọ yìí. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣèbàjẹ́ lórílẹ̀, táfàwà Dhul-Qarnayn tó ń ṣèyìn àjò dọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣèbàjẹ́ fún, àwọn akégbàǹjarè lọ́ba pé àfà ẹ dákun ẹ gbà wá, ọba yìí, ọba ẹ gbà wá, àpọ̀ ọba ni pé bàbá wa ọba ẹ gbà wá, ẹ ràn wá lọ́wọ́, ẹ rescue wa lọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣèwà bàjẹ́ yìí. Ọlọ́run ọba ó sá nínú nǹkan tọ́lọ́run ọba fún àfáà Dhul-Qarnayn, àfáà Dhul-Qarnayn náà wàá ná sí ibẹ̀. Òun náà ni pé wọ́n wá mọ odi, wọ́n mọ fẹ́ǹsì ńláńlá tó ṣàfi ṣe àwọn Yajuj àti Majuj sí ẹ̀yìn ìlú tó jẹ́ pé wọn ò fi lè ríbi wọ inú ìlú yẹn mọ́. So níbẹ̀ yẹn, nígbà táfà wá ṣe, ìgbà táfà ṣe, àwọn náà wá fọwọ́ lẹ́rán àwọn Yajuj àwọn Majuj kò tá síbẹ̀. Àwọn náà wò pé ẹ ti dọ́gbọ́n àbí. So àwọn náà wá bẹ̀rẹ̀ odi tí wọ́n mọ̀ ní láti fi dí wọn, tí ó máa jẹ́ bí prevention fún wọn, tí ó máa jẹ́ bí protection fáwọn yẹn. Ẹ mọ̀, prevention from Yajuj wa Majuj and protection for àwọn aráàlú ni. Ó ti yé bá ní odi yẹn, àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní máa lú díẹ̀díẹ̀, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa lú. Àmọ́ ká tó wá lọ síbẹ̀ ni wọ́n nígbà wọ́n rí i pé nígbà tí wọ́n ti dí odi wọn, túrìkù wàrọ̀ asad, wọ́n ti di ẹni tá a fi sẹ́yìn odi, wọ́n ti di ẹni tá a fi sí ẹ̀yìn odi. Iná ni àwọn àfáà fi sọ pé àtibẹ̀ wọn ni wọ́n ti ń pè wọ́n ní aturk. So wọ́n níbẹ̀ yẹn ni àwọn Turkey ni wọ́n ti jẹ jáde. So ibà yìí la máa dúró ní òní títí a tún fi pàdé nígbà míì. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.